Achievement was recorded on Friday by the management of International Aviation College, Ilorin. As one of the commercial pilot licensed students, Ayeni Adewumi, graduated. While decorating the CPS students in her office, Honorable Commissioner for Tertiary Education, Dr. Mary Arinde, encouraged the graduate to be a good ambassador of the college. She enjoined him to be professional in discharging his duties. Arinde charged the management of the college to continue the good work in the overall interest of Kwara State and not to disappoint the trust and confidence the state government has in them. Anifat Ismail, Just Event Online. The 18th year memorial prayer for the former governor of Kwara State, late Admiral Mohammed Alabi Lawal, on Saturday held at Alabi Alasa Hall, Idiape in Ilorin. The event, organized by his first son, Alhaji Akim Oladimeji Lawal, aimed to honor the legacy and contributions of the late governor, who served Kwara State with distinction. Friends, family members, political associates, and well-wishers gathered to pay tribute and offered prayers for the repose of his soul. In his sermon, Khalifa Abdul Wahab extolled the late governor's impactful leadership and dedication to the development of Kwara State, emphasizing his revered status in the state's history. He described the memorial prayer as a reflection of Admiral Muhammad Alabi Lawal's enduring legacy and the values he upheld during his tenure as governor.
Ẹni tá a torí ẹ̀ jòkó yìí, Alhaji Muhammadu Awwal, àwọn ni wọ́n ní ọ̀rọ̀ ẹ̀rí innal ladina amanu.
Innal ladina amanu.
Ẹ̀rí gbogbo ẹnikẹ́ni tó bá wáyé, tó bá gbé ìgbésí ayé Alhaji Muhammadu Awwal o, ẹ mọ̀ wà á mọ̀ tó kàn kì í mọ̀. Ọlọ́run ti wá júwe wọn pé ẹ ráwọn tí wọ́n juwọ́ ju sẹ́lẹ̀ fún wa bíi ti tani tọrọlá tọ́wá ju ọlá rẹ̀ lẹ̀ fún tọ́lọ́run, bíi ti tani tọ́gbà yìí pé gbogbo tó bá ṣẹlẹ̀ láyé, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ta ló wá rí bẹ́ẹ̀ tọ́gbà bẹ́ẹ̀ tí èjà pátá? Mo rí èyí ń mú lára Alhaji Muhammadu Awwal nígbà wọn parí ìgò year 203 tọ́gọ̀ wọlé wọn. Bàbá alájìlẹ̀ kéwú, ọlọ́wọ́ bá wa kẹ́ wọn.
That special prayer was attended by traditional rulers, Onigomo of Gomo, Baba Sale of Ilorin, among others. Anifat Ismail, Just Event Online. The Ilorin Emirate Youth Development Association held a special event on Saturday at its national secretariat, featuring prayer session for the success of its new administration, scholarship distribution for secondary and tertiary students, and oath-taking ceremony for the newly elected executives. The national president of IDA, Alhaji Muhammad Uthman Jaguma, administered the oath of office to the new executives. He urged them to remain dedicated to their duties and advised the spouses to provide maximum support and cooperation to ensure a successful tenure. The Senior Special Assistant on Community Development to Kwara State Governor, Dr. Lawal Olongbebe, congratulated the immediate past president, Alhaji Salahuddin, for his pioneering efforts.
Àwa exco tàná látòrí president wa, ex officio báyìí, kò sí àpọ́nlé, kò sí ìdùnnú níbi pé kódà àgbàtà ti gbé kalẹ̀, wọn ò rí nǹkan kan ṣe mọ́. Kìí ṣàbùkù àwọn tó gbà á tí wọn ò bá rí nǹkan ṣe o, àbùkù ẹ̀yin tẹ́ gbé kalẹ̀. So ẹ dákun, ẹ mọ́ ju ẹgbẹ́ kalẹ̀. Wọ́n ti yọ mí lóye ti síbẹ̀ mọ́ bó ṣe wọ́n kí wọ́n ṣe é, tí wọ́n mọ̀ wá sọ̀rọ̀ wa létí yín níta, tẹ́ máa bá wọn dá sí pé ẹ̀yin náà rí kẹtàkẹtà tó ń ṣe bàtà àti síbẹ̀ mọ́ ni. Kò sápọ́nlé ń bẹ̀ fún wa o, àfi kí wọ́n máa ṣe láṣeyọrí làpọ́nlé tí ń bẹ ń bẹ̀ fún wa.
Ẹni tí bá wá ń wo ẹni tí ń gbá bọ́ọ̀lù, ìmọ̀ ń mọ̀ gbá ju ẹni tí ń gbá bọ́ọ̀lù lọ. Àwọn kankan wà tẹ́ ẹ̀ rí tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ máa wá rí nísìnyí. Ẹ dákun, ẹ mọ́ hesitate láti pe àkíyèsí wa sí bẹ́ẹ̀ bá ti rí bí ti ń lọ látòrí pírẹsidẹ́ǹtì lórí gbogbo àwa EXCO tí ó lọ, àgàgà wa tá a bá síbẹ̀ mọ́.
He encouraged the new executives to emulate the achievements of their predecessors.
Ẹ dákun, gbogbo àwa tá a jọjọ́ mọ ẹgbẹ́ IEYDA, ẹ já support àwọn tí wọ́n ṣẹ̀ bọ́ síbẹ̀ yìí náà. Ẹ dákun, àbùkù tó bá kẹnìkan nínú wa, gbogbo wa ní àbùkù náà jọ kàn. Ẹ dákun, ẹ já gbárùkù tì wọ́n. Ntọ́lọ́n fi IEYDA ṣe nílọrin, Ọlọ́run ò tí ì lo ẹgbẹ́ kankan fún un rí nílọrin. Ààfin ọba lọ́rin kìí ṣàyè ọmọdé tí gbogbo àtijọ́ mọ̀ láti jọ́ yìí. Àwọn àgbàlagbà arúgbó nìkan ni wọ́n láàyè láàfin. IEYDA lábẹ́ ọ̀gá wa Babátúndé lásìkò tiẹ̀, pẹ̀lú ìrànlọ́wọ́ Jàgúnmọ̀ àti gbogbo àwọn tó kù, ló fi di pé ọ̀dọ́ náà wá láàyè láàfin. Tí bàbá náà wọ́n sọ wípé Jàgúnmọ̀ títí tèmi lélẹ́yìí, ntọ́lọ́run fi wá ṣe yìí, àlékún dáadáa bẹ́ẹ̀ ọlọ́mọṣà fi wá ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwa tí a wá jẹ́ excos tuntun tí wọ́n ṣẹ̀yàn tó lóhun fúnra ara rẹ̀ ṣẹ̀yàn lé wa lórí, ẹ dákun torí Ọlọ́run. Inna aradna al-amanata ala samawati wal ard fa abayna an yahmilnaha fa ashfaqna minha fa hamala al-insanu innali. Ẹ ti gbọ́ yé látara wípé àmánà ni o. Gbogbo à ń bọ́ta sọ̀rọ̀, mo ti ka kíní báyìí rí, mo ka kíní báyìí rí, inú mi ń dùn bí n ṣe ń gbọ́. Bàbá wa Mọ́kàmọ́ ti sọ, kò ságọ̀ nílọrin. Bó o bá wá ló wà, mo ti lé yín wá, ó já rí i. Tó bá ṣe pé àwọn tí a gbé IYDA lé lọ́wọ́ nìyí, alhamdulillahi fani'imahi àṣedá báyìí tìwé tẹ kàkọ́là yín lára yín o, bí kò ṣe ti ìrírí kan àbí kejì tá a ti ní kó tó di pé a gba ipò yìí. Ẹ wá dákun, àmánà la gbélé yín lọ́wọ́ yìí. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, Ọlọ́run ó bá yín ṣe é. Òun ni ó ṣe fún yín, àbẹ́ kó fún yín ṣe rárá. Òun gangan ni kó ṣe é fún yín, kó gba steering òun, kó yẹ kóun náà ni ó mọ̀ wá, kó sì dúró tì wá dáadáa. Ẹ wá dákun, èmi máa ń fi ṣe example lẹ́yìn Ìjàgúnmọ̀, àmọ́ ń ṣe lójú rẹ̀ lónìí. Ẹ jẹ́ ká wà very selfless. Tèmi nìkan, èmi nìkan, Ọlọ́run ní máa ń ṣàánú èèyàn, kò sí nǹkan tí ẹ fẹ́ ṣe sí i.
Also, the Sura Committee was recognized for its contributions with certificates of commendation. The Guild of Digital Journalists, led by the chairman, Opeyemi Daniel Adeoti, has taken a strong stance on the trial of four Nigerian journalists in Lagos, Roland Olonishua, Precious Eze, Olawale Rotimi, and Seun Odunlami, who are facing charges due to a petition by Guaranty Trust Holding Company CEO Segun Agbaje over alleged libelous publication against Guaranty Trust Bank. Speaking at a press conference in Ilorin, Kwara State, Adeoti condemned the treatment of these journalists, believing that no one should be treated unjustly.
Olawale Rotimi and Seun Odunlami, our companions, who are currently in custody at a correctional facility in Ikoyi, Lagos, due to a petition by the Chief Executive Officer of Guaranty Trust Holding Company, GTCO, Segun Agbaje, over alleged libelous publication against Guaranty Trust Bank. While we acknowledge that being a journalist does not exempt one from the law, we strongly believe that nobody should be treated as if they are below the law, as our colleagues have been. The Guild of Digital Journalists is a union of professional journalists who have transitioned from working as primary reporters in established news organizations to establishing and managing their own media platform, incorporating their expertise Into online and social media publishing. Our membership encompasses bloggers, social media influencers, and microblogging enthusiasts. We have a total of 2,700 members in Kwara State and other regions of the country. As an organization, we are aware that the entire ordeal faced by these journalists is at the behest of GTB's management. In light of this, we commend the recent directive from the Nigerian Union of Journalists, Ogun State Council, urging its members to terminate their accounts with GTB. In our capacity, we are initiating steps to escalate this directive into a nationwide boycott of GTB as a financial institution.
The Guild supported the Ogun State Council of Nigerian Union of Journalists directive to terminate accounts with the GTB and plan to escalate this into a nationwide boycott, while urging other members to do same.
At these banks to facilitate a smooth transition away from GTB. Members of the press, you may have learned that trial court overseeing the case of our colleagues in Lagos adjourned proceedings once again to the 10th and 12th of December. This leaves no doubt as to GTB's true intention in instigating the arrest of our colleagues, exploiting a vaguely defined clause in the Cybercrime Amendment Act. We firmly condemn the ongoing trials of these four journalists. Let it be known once more, unequivocally, that journalism is not a criminal offense. Furthermore, the Guild of Digital Journalists expresses deep disappointment at the lackluster of response from the National Secretariat of the NUJ in Abuja. While we acknowledge the ongoing leadership transition within the NUJ hierarchy, the Secretariat should have displayed more empathy or at least align its voice with the calls for the release of these journalists.
He therefore called on Nigerian media to provide adequate reportage of the court proceedings.
Special appreciation goes to Asiwaju Kunle Kalejaye Sam, Mr.
And in fact, Ismail Just Event Online.
Ojo